Ènìyàn ò fọ́hùn bí ọmọ.
Àwọn bàbá mọ́nímọ́ní wọ́n pé àìṣọ̀rẹ́ èrò ayọ̀, bó pẹ́ bóyá èrò padà relé, àti wípé òkè òkú lòkú ń rè, bàbá ọmọ ló lọ́mọ. Ọmọọba,
Bàbá.
àsìkò tó tó padà lọ sílé bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni, nítorí ibi tí a pé kí gbégbé ó mọ̀ gbé, ibẹ̀ ni gbégbé ó gbé.
Àṣẹ.
Ibi tó pé kí tẹ̀tẹ̀ mọ́ tẹ̀, ibẹ̀ ni tẹ̀tẹ̀ ó padà tẹ̀.
Àṣẹ bàbá.
Wò mí wò, lónìí ni kò ní dọ̀la, ìràwé ìdájọ́ ilẹ̀ kó sùnà. Mo ṣetán láti sìn ọ́ débi tẹ́rù ò ti ní bà ọ́. Ó padà sílé bàbá rẹ lónìí, àmọ́ fọkànbalẹ̀, n ó sìn ọ́ débi tẹ́rù ò ti ní bà ọ́ kí n tó padà lẹ́yìn rẹ.
Ẹ ṣeun bàbá.
Adéjàre,
Bàbá.
dìmí mú kó o mọ́yìn mí nù, dìmí mú o, nítorí wọ́n pé òré ìmùlẹ̀ lodò, ọ̀run ò yá àbò wálẹ̀. Farabalẹ̀, fara rẹ balẹ̀, farabalẹ̀, fara rẹ balẹ̀, farabalẹ̀, dúró bí ọkùnrin. Ó káre, pẹ̀lẹ́. Ṣé o rí i pé ibodè lóyún ládé yìí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Fọkàn rẹ balẹ̀, kò sí kókó lẹ́fọ̀ọ́. Ó kàn ṣe é pé imú mi ti gbóòórùn àwọn oníṣẹ́ ibi. Mo ti gbúròó wọn, wọ́n ti bàlújẹ́, wọ́n ti da ìgbóná sínú ilẹ̀ yìí débi wípé ooru ní mú gbogbo ẹ̀dá tí bá ń bẹ níta, òtútù a sì mọ́ mú wọn nínú ilé. Bẹ́ẹ̀ Olódùmarè, ìwọ ló ṣẹ̀dá gbogbo wa. Àmọ́ lóòótọ́ ni wípé òun fi lé àwọn kan lọ́wọ́, wọ́n ń bayé jẹ́. Ọba mi àláwùrà bí ọba òkè, ó kú sùúrù, ọba onísùúrù ni. Kò burú. Èmi mọ̀ pé ibi tí múnimúni ń gbé, ibẹ̀ ni gbanigbani náà ń gbé. Ẹni tó dífá fúyẹ́ gẹ́gẹ́ fèèrà ní òdọ́nà ògbà fẹ́ kú ọ. Nítorí wọ́n ní omi ní poró ná, òjò kàtàkàtà a sì mọ́ poró ọ̀gbẹlẹ̀. Ìgbà náà ò gbọ́rọ̀ ń jọ́ sí, wọ́n ní kàn kọjú rẹ̀ sómi. Omi ò gbọ́rọ̀, wọ́n kọjú rẹ̀ sórùn. Ìkòkò òrùdà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onílẹ̀ o, ẹ̀yin tó láyé ẹ ṣé wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tó ibi lọ nílẹ̀ yìí o, àrùn lọ nílẹ̀ yìí o.
Ọgbà ìwọ wọnú, ìwọ wọni, ìwọ wọnú ló da pẹ́ńpẹ́, ọ̀fẹ́ fi pẹja, ọwọ́ dẹ̀gẹ̀rẹ̀, ọ̀fẹ́ fi pa láǹkà, eku lẹ́lẹ̀, ìta gbangba làátà gbangba, taniọ́ ń bọ́ ọtí wá.
Ìwọ wo ni babaláwo tó gbọ́n,
Èmi ni.
tó nímọ̀, tó pọ̀ olóye?
Èmi ọ̀gbágbá làbújá ìlú àṣejù babojo, èmi lóògùn ọ̀sìn.
Ó dáa, bó o bá wá ló gbọ́n, mo fẹ́ kó o yọjú sí mi kó o sọ orúkú tí yóò pa ọ́ nílé ayé kí n gbọ́. Bó o bá pọ̀ onímọ̀, jẹ́ kémi ìrẹ́rìíra wa kó sọrú àrùn tí yóò gbé ọjù sí kòtò ọ̀fìn. Bí bẹ́ẹ̀ kọ́, a jẹ́ wípé òpùrọ́ ni ọ́, àtúrọ̀ tàbí èlùbọ́.
Èmi rè lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí. Ẹ̀yin.
Ìwọ ni.
Èmi ni.
Orúkọ rẹ ti ń jẹ́ nílé aláró.
Èmi la dodo yèpè tí ń bẹ lójúde àṣàlù. Àṣàlù ò gbọ́dọ̀ já, ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ débẹ̀ sí é. Èmi ọ̀gbágbá làbújá ìlú àṣejù bàbá ojó. Akẹ́kọ̀ọ́ kọ́lọ́rọ̀ gbọ́, bàbá gbọ́ kí ni ó fi ń ṣe òdì ìjẹ̀gà. Ẹ bá múrò rẹ tó kó ẹ̀ lámókò wọn gbọ́dọ̀ jẹ́rán tẹ̀gà. Èmi ni. Èmi ni.
Bọ́lọ́rọ̀ bá gbọ́ tí ò sí ohun tí ò fi ọ́ ṣe, kò lágbára lórí rẹ ni. Àmọ́ wá wò kékó wọlé o, kò ráyé mọ́ lónìí o.
Èmi kọ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ ti kú, iṣó ti pin báyìí.
Èmi kọ́.
Fi padà síbi tó o ti mú wá, torí kú tirẹ̀ mi kẹ́tẹ́ mo dọ́mọ àjẹpẹ́ ayé, mo dọ́mọ àjẹkù wọn ní bọ́ kú bọ̀rọ̀bọ̀rọ̀. Èmi ò pa lóògùn ọ̀sìn, èmi àgbẹ̀mọ bí òrìṣà. Adọ́dọ̀ yẹ̀pẹ̀ tí ń bẹ lójúde àṣálù kò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ débẹ̀ sí é. Èmi ló ń wò wájú rẹ̀ yìí, èmi ni ikú kan ò ní pa mí o.
Ikú ti pa ọ́ lónìí. Nítorí ojú òkun ò ní burú kó mọ̀ lè fẹ́lẹ́ lára bínú. Èèwọ̀ òrìṣà ojú ọ̀run ò ní wú kókó. Ọ̀nà ọ̀gbàlẹ̀ òyà kùgìrì wọ̀ fẹ́lẹ́gírí. Ó ti wá dẹlẹ́gírí lónìí. Adífá fún olókun ṣe ní adé agbódòjọba nígbà gbogbo omi pàwọn òpólókun ṣe. Ó ní bó bá ṣe bíi tèmi. Ewé aṣeṣeré, eku olóṣè, bí mọ̀rìwó bá yọ lókèrè Olódùmarè ní kọjú sí. Àtomi àtàgbàrá ẹ forí balẹ̀ fún lókun lónìí.
Lémi, àṣírí ẹ̀kọ́ ò kì í tú lójú ewé. Ọmọ ni àṣírí tèmi ò ní tú. Sọ ọmọ ara ni mo yá ni, ara ni mo yá o, èrò ni mo sàn, agẹrẹgẹrẹ ni mo run, ara ni mo yá orúkọ ayé, èrò ni mo sàn orúkọ àwọn ìyá mi òṣùnùmọ̀dìbà, agẹrẹgẹrẹ ni mo run orúkọ àwọn ògbóni. Ikú pa ọ́ níbi tó dúró sí. Ní sí ọ ilẹ̀ gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà olólóńgbẹ̀dú.
Ó tán bókù, mo ló tán bókù. Ó ti gbàgbé pògùn ní nkọ́lé iná. Àwọn ìyá mi òṣòro mọ̀nìgà ní nkọ́lé ẹ̀jẹ̀. Ṣọ̀pọ̀nná ní fowó àpáta kọ́lé. Àkókòrò bòjò lórúkọ àwọn, arọ mìnì lórúkọ ẹ̀dọ̀, bí òwú lórúkọ ojú. Àṣẹ wẹ́lẹ́ àṣẹ wẹ̀lẹ̀ lónìí tí mo bá wí fún ọ lónìí yóò ṣẹ kò ní ṣàìṣẹ. Òtété òní ni kọ́nà kọ̀nàkọ́nà wọn lórúkọ tá a pè gbogbo ara kápá ó gbébi apá ń gbé kẹsẹ̀ ọ̀rẹ́ bí ẹsẹ̀ ń wà. Oyè kú bì kan. Ọmọ Ṣọ́ọ̀dàmọ̀.
Bàbá. Balógun Olúwa ni.
Àwọn balógun yẹ̀yẹ́. Ìràwé ò ní dájọ́ lẹ̀ kó sùnà. Ọjọ́ kú rẹ̀ ti pé lónìí lónìí ni kò ní dọ̀la. Tẹ̀lé mi.
Bírabẹ́lá lógún ọdún ọjọ́ kan lò.
Ara rẹ balẹ̀, ara rẹ balẹ̀. Balógun. Iyún ìwọ náà. Ó mọ̀ ń ṣe bí ẹni tó kù síbì kan. Kásẹ̀ rẹ lẹ̀ mórí ọ́nbi tó wà. Bí ò bá sọ́kùnrin ńlé, irú rẹ̀ náà mọ̀ pera rẹ̀ lọ́kùnrin. Ṣé o mọ̀ wípé ìbòjú ò rí bí sáré fún òrùn ni? Ìwọ. Bọ́dé ó jàre. Ìwọ ló ń dẹ páńpẹ́ tó kó o fẹ́ mẹ́ja. Ò ń dẹ gèrè ó pọ́wọ́ rẹ̀ ò támọ̀tẹ́kùn. Ò ń kàn ṣó mójìjí ẹyẹ náà ní jẹ́kẹ́yẹ ó fò. Ẹ ti gbàgbé wípé àkókò ló lodó gbígbẹ́ ni. Bí kú ò bá polóbùrò ti yín, èmi ò ní sinmi orin kọ. Ńgbà. Bóyá Adéjàre gbé òpònú rẹ̀ dìde.
Bàbá, ẹ pé ń gbé wọn.
Kò sí tí ó ṣe fún ọmọ. Gbé dìde. Mo sọ fún un, mo ní kúrákútà ti pín.
Onídùú